Orúkọ mi ni Díákónì Ọmọ́wùmí Aya Fálẹ́yẹ, tí ó jẹ́ ààrẹ ẹgbẹ́ akọ́mọlédè àti àṣà Yorùbá gbogbo Nàìjíríà. Tó wá jẹ́ kókó tí a pè ní àkòrí, òun náà ni èdè, àṣà àti literature Yorùbá. Níbo ni èdè Yorùbá ń lọ? Tí a bá wo sàkún báyìí, àwọn ọmọ wa ò lè kọ Yorùbá tààrà mọ́. Wọn ò tẹ̀lé àkọ́tọ́ tá a ti ń kọ́ wa bọ̀. Wọ́n tún ń mú kó bàjẹ́ sí ni. Nígbà tí ọmọ bá fẹ́ kọ Adédèjì, tó ní A D A E tá a pè ní H, D A E tá a pè ní H, tó wá kọ J àti Y tá a pè ní Y, bó la ń lọ? Ọkọ̀ Ṣọlá tá a ní àkọ́ yìí sáàrin rẹ̀ mọ́, wọ́n fàrúdí sídìí sí ni. Wọ́n mọ̀ tó kọ Ṣọlá, àwọn á tún fi àṣejù sí tí ò tiẹ̀ wá tó ju ti àtẹ̀yìnwá lọ. Tí wọ́n kọ ṣ, yìí, ọ, wọ́n tún fi rí kún. Wọ́n wá kọ a, l, a, a tán tó kọ́kọ́ yẹn, wọ́n tún fi yìí kún. Ó wá bàjẹ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ó là ń lọ ẹ̀yin ènìyàn mi lórí èdè Yorùbá, lórí àṣà. Níbo ni Yorùbá ń lọ? Aṣọ tó fi ara sílẹ̀, ọkùnrin la gbà pé ó ní ṣòkòtò, ó ti di tobìnrin. Tí kì í bá ṣe oníṣàngó, ọkùnrin mọ ìlú tì. Oníṣàngó tó bá sì lù tí wọn ò ní fi yẹtí etí sétí. Ṣùgbọ́n lóde ni ẹ máa ra àwọn ọkùnrin tí wọ́n fi yẹtí sétí. Wọ́n bá tó kú fẹ̀rẹ̀ tí àwọn kan tí wọ́n kì í ṣe wèrè. Pàápàá lọ́kùnrin tó sọra wọn di wèrè pẹ̀lú irun tó ń gbé sórí. Bá a bá wá tún wò lọ, ẹ wo aṣọ tí àwọn ọ̀dọ́kùnrin àti ọ̀dọ́bìnrin ń lò. Ṣòkòtò kan tó kó wá tó ń pè ní jíǹsì, ṣòkòtò àkísà tí ọmọ ilé ẹ̀kọ́ nọ́ọ̀sì ò lè wọ̀ tó bá ya tí ó ní màmá òun ò wọ̀ mọ́. Ṣùgbọ́n a rí àwọn àgbà gan àtọ̀dọ́ lọ́kùnrin lóbìnrin tí àwọn ṣòkòtò yóò ti ya, ìmí àmọ́ rí yàn lára. Ṣòkòtò tán kólẹ̀ lókè òkun tán ní ká lọ sun níná tí àwọn èèyàn tó rí owó kó wá sí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń tà, tán wá ń wọṣọ àkísà. Èdè kí náà tiẹ̀ wá pé irú ṣòkòtò bẹ́ẹ̀ yẹn? Èdè Gẹ̀ẹ́sì náà ni crazy. Tí a bá wá túmọ̀ crazy, gbàdúrà pẹ̀lú àṣẹ Èdùmàrè lórúkọ Jésù, orí àwọn ọmọ wa ò ní dàrú, orí àwọn bàbá tó ń wò ò ní dàrú, orí àwọn ìyá tó ń wò ò ní dàrú. Àṣà wa nínú tí mo wà yìí, àṣà ọkùnrin kan wọ bùbá, kan wọ agbádá, kan wọ kẹ̀m̀bẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n aṣọ tá à ń lò lóde òní ń ṣàbùkù wa. Àwọn òyìnbó mọ̀ tí ń wọ̀rọ̀ àti bùbá, wọ́n mọ̀ tí ń wọ agbádá. Èdè wa di tí wọ́n ń lò lérè ní ìpínlẹ̀ ní orílẹ̀-èdè wọn. Wọ́n tiẹ̀ wá ń kọ́ ní ilé ẹ̀kọ́ yunifásítì Ifẹ̀, ní ilé ẹ̀kọ́ yunifásítì lọ Ìbàdàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n tiẹ̀ tún gba àwọn ènìyàn wa láti máa wá kọ́ wọn lẹ́kọ̀ọ́ èdè Yorùbá ní àwọn ìlú òkèèrè, ní ìgbàgbọ́ wa pé tó bá dọjọ́ ọ̀la kò sí ẹni tí ó kọ́ àwọn ọmọ wọ̀nyí mọ́. Wọ́n ó wá, wọ́n ó máa gbowó, wọ́n ó máa kọ́ wọn. Pátákó náà ló bí àpérò yìí láti fi àpẹẹrẹ lélẹ̀ láti kọ́ àwọn olùkọ́ wa ní ilẹ̀ Yorùbá kí wọ́n ṣọ̀kan, kí tí wọ́n máa kọ́ ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan kó jí ọ̀kan náà, kó mọ̀ sí ìyàtọ̀ láàrin Oǹdó tí wọ́n ń kọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n ń kọ́ ní ìpínlẹ̀ Ògùn. Nǹkan kan náà la mọ̀ tó tá a bá pè náà lájọ máa pè. Bákan náà, a ṣe ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n ó múrelé, tí wọ́n ó máa tẹ̀síwájú láti mú kán dàgbà sí nínú ẹ̀kọ́ wọn. Bákan náà, nínú ètò yìí, a ní àṣálẹ́ àṣà, àṣà tí wọ́n ń lò ní àwọn Ẹ̀gbá, ní Ìjẹ̀bú, ní Èkìtì, Ọ̀ṣun. A rí ìkọ̀ọ̀kan tó yàtọ̀. Yorùbá náà ní gbogbo wa. Ṣùgbọ́n tí gbogbo wa bá pé pọ̀, A rí pé ẹnì kọ̀ọ̀kan wọn yóò fi tiwọn hàn. Èmi tí mo wá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, màá wo tí àwọn Ìjẹ̀bú tí wọ́n ṣe, màá mọ tí Ẹ̀gbá ń ṣe, màá mọ tí àwọn Àwórì ṣe, màá mọ tí Àkókó ṣe. Ìpínlẹ̀ Kwara tá a tiẹ̀ wà yìí, wọ́n ní bí orin igbá ni àbí báwo, dàdàkú àdá, ṣé bí àwọn kan ò mọ̀, tó bá ń kọ́, wọn ò mọ̀. Ìyá Aládùkẹ́, orin àgbè. Bẹ́ẹ̀ ni tí ẹ bá lọ sí àwọn Ilé Ifẹ̀, wọ́n ní orin tiwọn, Ìjẹ̀ṣà ní tiẹ̀, àjàjà tá a lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn gbogbo ìpínlẹ̀ káàkiri káàkiri. Mo tiẹ̀ fẹ́ sọ pé ní ìpínlẹ̀ Kogi tí àwọn èèyàn wa Yorùbá wà, tí wọ́n máa ń ṣe àṣálẹ́ àṣà gbọ̀n bá parí, mo fi wọ́n ṣàpẹẹrẹ ní o. A wà ní gbogbo èdè tí wọ́n sọ, kán bẹ̀rẹ̀ sí máa túmọ̀ rẹ̀. Yorùbá náà ni o, ṣùgbọ́n ó lọ díẹ̀ síra wọn. Ẹnì kọ̀ọ̀kan ó sọ̀túnmọ̀ ohun tó wí fún wa. Torí náà, kí àṣà wa lè tẹ̀síwájú, kí èdè wa lè tẹ̀síwájú, kí ìṣe wa lè tẹ̀síwájú, kí ìrẹ́pọ̀ lè wà láàárín àwa Yorùbá. Òun náà ní ipa tí ó bí àpérò ọlọ́dọọdún. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin iléeṣẹ́ wa, iléeṣẹ́ Aláròyé, tí wọ́n ń kún wa lọ́wọ́ láti jẹ́ kí àṣà yìí kó tẹ̀síwájú, kó má parun, láti jẹ́ pé àwọn ọmọ wa wọn ò dòkú nínú èdè Yorùbá. A mọ rírì ipa tí iléeṣẹ́ Aláròyé ń kó àti àwọn iléeṣẹ́ tó ń fi èdè Yorùbá ṣe ìròyìn tàbí kọ ìròyìn. Èdè wa, àṣà wa, ìṣe wa kò ní parun.
Mi ní Olóyè Saliu Babátúndé Bákàrè. Literature àti àwùjọ Yorùbá, níbo là ń lọ? A ṣe àgbéyẹ̀wò yìí pé kùdìẹ̀kudiẹ tó wà ní literature Yorùbá, ó wá láti ọwọ́ àwọn aláṣẹ, àwọn ọba aláyé, àwọn olùkọ́ èdè Yorùbá, akẹ́kọ̀ọ́, iléeṣẹ́ aṣèwétà àti àwọn òǹkọ̀wé tí a mọ̀ sí authors. Tí a bá ń sọ̀rọ̀ nípa àṣà àti ìṣe Yorùbá, ọwọ́ àwọn ọba aláyé ni ó wà. Kò yẹ kí àwọn ọba aláyé kí wọ́n máa ṣe ìpàdé lọ́balọ́ba, kí wọ́n máa fi èdè Gẹ̀ẹ́sì kí wọ́n fi ṣe ìpàdé. Èdè Yorùbá ni ó yẹ kí wọ́n máa ṣe àmúlò. Bákan náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn òǹkọ̀wé wa tó ṣe pé èdè Gẹ̀ẹ́sì ni wọ́n dájú mọ́ láti máa kọ, ká máa kọ ìwé lórí Yorùbá. Ìmọ̀ràn tí mo fẹ́ gbà wọ́n ni wípé kí wọ́n jẹ́ kí Yorùbá kí ó jẹ́ ìtẹ́wọ́gbà, kí wọ́n máa fi ojú abọ̀rìṣà wo ẹnikẹ́ni tí ó bá kẹ́kọ̀ọ́ Yorùbá. Torí ẹnikẹ́ni tó bá kẹ́kọ̀ọ́ Yorùbá, tó bá múra bí Yorùbá, wọ́n máa ń fojú abọ̀rìṣà wò wọ́n. Bẹ́ẹ̀ sì ni ìyàtọ̀ wà láàárín àṣà àti ẹ̀sìn, ìyàtọ̀ wà láàárín ẹ̀sìn àti ìbọ òrìṣà. Ìyẹn ni tí a fẹ́ kán mọ̀, kán jẹ́ kí àwọn ọmọ máa kẹ́kọ̀ọ́ Yorùbá, kán má rò pé ọmọkọ́mọ tó bá ti kẹ́kọ̀ọ́ Yorùbá o, oníṣẹ̀ṣe ni, tàbí kán sọ wípé abọ̀rìṣà ni.